Hello everyone, welcome to Toyeen Talks. How you doing? Thank you for watching. Till I'll see you in my next video. Stay safe, stay blessed. I love you. Bye.
₦10,000. Ẹ̀yin ọmọ progressive, ẹ mọ nǹkan tí mo fẹ́ bá yín sọ. Sẹ́yìn ọmọ progressive yẹn ò pọ̀ rárá rárá. Ní ẹgbà tí mo ní kó mú wá dà, mo dẹ̀ sọ̀rọ̀ ẹ̀gbá, mo yẹn sọ̀rọ̀ ẹ̀gbá yẹn pé kó rí ẹ̀ bíìdì wá fún mi, kó bíìdì wá fún mi, bó ṣe ń lọ ló ń padà. Ẹnu ọládìde kẹ̀dá mi lò. Ẹ jọ́ síta náà, ó ṣàyẹ̀ pé mo fẹ́ parí ilé 11,000. Ẹ mọ báwọn rìn gẹ̀ẹ́sì ẹ rí 11,000. Tí wọn bá lóun ò bá ẹ tẹ̀ ẹ̀ka ẹni yẹn máa lọ. Ẹni tó bá lóun ò bẹ́ ṣe, let that person go on his or her own way. Kí ló dé? Ìwọ nìkan ló wà lórí social cyber space ni. Kọ́ má lè máa sọ wá níwọ̀ ọ̀wọ́ náà wá bá wọ́n wá bá ẹ, wàá máa mú fake profile, wàá máa fi bú àwọn èèyàn, wàá máa fi ṣòro pé at least àwọn èèyàn tó ń sọ̀rọ̀ yẹn, àwọn tí mo mọ̀ tó wà tẹ́ẹ̀jọ wà ní. You leave me now, don't talk about me. Ṣé mi igá olórí kémi wá post yẹ àbí tí mo sì ń sọ pé nípa ẹnìkan? Kí ló kàn mí pẹ̀lú life ẹ? Kí ló kàn mí pẹ̀lú miserable life ẹ? Hmm? Yes, kí ló kàn mí pẹ̀lú miserable life ẹ?
So bí mi sọ pé iṣẹ́ nǹkan mi.
Hmm?
Gbọ́ ní Mr. Sunday máa kó kíní wa káà lè wà.
Ó yẹ kó wálé ni. Ó sọ ṣe bẹ́ẹ̀ ni ẹ wá ẹni ẹ náà, wọ́n kọjá wá sẹ́kọ̀ọ́ ni, wọ́n kó cement block, I mean, wọ́n kó block wá sẹ́kọ̀ọ́ ni. Project kan wà tó yẹ pé ó wà ní Mile 2 tó ń ṣe lọ́wọ́ ní Mile 2 ní Gẹ̀ṣà side Gẹ̀ṣà yẹn, Mile 2, ṣé Gẹ̀ṣà àbí Mile 2 náà kọ́ pé bẹ́ẹ̀ yẹn. So block láti ibẹ̀ yẹn, ó lìdí mọ́tò yẹn wá ni.
Bí táwọn oníkó dé lọ́la.
You call him now. You have his number. Call him. When you call him, then bá mi máa lè ṣe nǹkan fún owó mọ́tò èèyàn mi.
President.
Ṣáàtì àyìnkẹ́ sanwó yẹn ṣá. Ṣáàtì àyìnkẹ́ sanwó fún yàrá.
Ọ̀ nọ́mbà náà.
Wọ́n máa fà iṣẹ́ náà ló tẹ̀lé bọ́ọ̀ ṣe èèyàn dá. She has been my fan for a long time. Wọ́n dẹ̀ rí Èèyàn.
Ẹ̀gbọ́n ìyàwó mi rẹ̀ tí wọ́n. Ṣùgbọ́n ìsanwó àwọn oníkúmọ̀ ìsanwó àwọn ìgbé máa bá wọn ṣe.
Àdú ibẹ̀ náà ibẹ̀ wà òkè fún wọn kọ́ máa bẹ́ẹ̀ o, kọ́ máa wulẹ̀ dára wọn láàmú. And thank God wọ́n ní àwọn èèyàn kan mọ̀ bẹ́ẹ̀ náà pé
Wọ́n láwọn kan ti máa bí lórí ọ̀rọ̀ sọ́ọ̀bì. Àlọ́gbọ́n ìyọmọ bọ́ọ̀sì ìbàbẹ̀rẹ̀. Yorùbá ẹ máa ṣe.
Ẹ wọ́n máa gba wọ́n ṣe red copy.
Àwọn red copy náà ni.
Wọ́n ṣe red copy tí wọ́n máa bá ẹ wo mú iṣẹ́ pọ̀ lọ́rùn mi ni màá béèrè lọ sọ̀fíọ̀ mi ẹ̀.
Báyìí dà yín láàmú mọ́. Torí
Àjẹ́ kọ́mọ̀ ilẹ̀ tí wọ́n yẹn three two plus nílẹ̀ wọn yẹn two ni ẹ̀rẹ̀ pé ibi tó wà yẹn wà òkè. Ok. Yeah.
Ẹja lọ ẹ bá.
11. Ìyá dání, ẹ ṣé o, ẹ kú ọ̀rọ̀. Ẹ rí pé ẹ ti ránṣọ di family báyìí lọ́sẹ̀. Ìyá dání àbá mi lọ́bẹ̀. Ẹ̀yin progressive family, kọ́rọ̀ àwọn yẹn tó wọlé 85 ṣẹlẹ́yìn progressive family yẹn ẹ get èyí yóò bá wà frustrated. Ṣé ìta kí ló wá kàn mí? Nígbà tí ṣé mi ni, ṣé bọ̀dá àdìsá fẹ́yàwó lé mi àbí bóyá àwọn olè kan lé? Kí ló wá kàn mí pẹ̀lú ọ̀rọ̀ lọ́rọ̀? Kí ló kàn mí pẹ̀lú ọ̀rọ̀ mi? Kálukú face your family na, face front, face your family. Ẹ̀jọ̀, ẹ má gbọ́rọ̀ kìíní wá bíbá. Kò sí ìtó kàn mí, kò sí ìtó kàn mí. Kábọ̀ bọ̀ tí bọ̀dá àdìsá bá fẹ́yàwó, kí ló kàn mí? Ọkùnrin tó bá ti lówó ẹ̀ tó fẹ́ ná, kó ló kàn mí pẹ̀lú kìíní? Kí ló kàn mí pẹ̀lú ọ̀rọ̀ lé onílé? Everybody ó dẹ kéèyàn gbádùn. Àbẹ̀ wá bí jókòó síjọ ohun tó wà wájú ìjọba ó kọjá ọ̀rọ̀ irú tẹ yìí kò tẹ̀ ń ṣèwọ̀. Kò síbi tó lè dé báyìí, wọn ọmọ wò wọ́n kọ orúkọ gbèyàn sórí blackboard, ojú ẹ̀ ò sí ń bẹ̀, orúkọ ẹ̀ sí ń bẹ̀.
Ọkọ̀ orúkọ wọn sí ní blackboard, ojú ẹ̀ sí bẹ́ẹ̀. Èmi ò ní ṣe kínní o. Kọ orúkọ ẹ̀ sí ní blackboard. Lọ́ọ́ bú mi 85 kẹwàá méjì kẹ lò sí 85. Ẹ má yẹ kán sí kínní àwọn fake á sí á fake náà á gbé fún wọn. Á gbé wèrè wá bí ẹ̀dẹ̀ ń ṣe àdẹ̀ ń wò yẹn, ẹ̀dẹ̀ ń ṣe àdẹ̀ ń wò yẹn. Ẹnìkan lẹ mọ̀rọ̀ sọ̀nà àbí kí ló ń ṣe yín? Á lẹ̀ sí pé kínní kò wá sí èèyàn kan tó lọ́gbọ́n lórí tó máa ní kó stop ẹ̀. Ṣé kò sí èèyàn kan tó lọ́gbọ́n lórí tó máa ní kó stop ẹ̀ pé àwọn kan kò tẹ̀ kọ́kọ́ wò pa woman? Èmi ló wá fẹ́ máa ṣe kinní fún káwọn tani àti tani. Èmi ọ̀rẹ́ inú tèmi ò máa dà, èpè mi máa ṣe ọ̀rọ̀ tèmi ò máa dà. Èmi máa ń pò máa ń kan bẹ̀ gbọ̀ngbọ̀ngbọ̀n ni o. Wọ́gán mọ̀ máa ń kan bẹ̀ gbọ̀ngbọ̀ngbọ̀n ni o. Tí bá bẹ̀rẹ̀ tèmi, tí bá bẹ̀rẹ̀ tèmi, ó máa le gan o. Èmi ò bẹ́ anybody rojọ́ bí o, but lọ́jọ́ kò nà. 11,500. Ẹ máa sọ kí ni o, ó lè jẹ bọ́, ó lè jẹ kí ni o. Bí àṣà yẹn, bí àṣà wọn náà, ó ní ìyá mi ló yẹ kó o jẹ. Ó lè jẹ mọ́mì mi before before o. Ó mọ́ mi mọ́ náà. Ó bá ní ó bá lóò tó mi bí lọ́mọ, ó mọ́ mi mọ́ náà. Àbáwò àwọn tí ìgbà tó sì jẹ tí mo sì jẹ dọ́tà sí ẹ àbí èmi ìwọ̀n tó fẹ́ nìyẹn. Mọ́mì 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 wá lélẹ̀. 11,500. 11,500. Máa ẹ máa sọ̀rọ̀ tèmi o, máa fi ẹ́ pa, máa fẹ́ ṣe ẹ̀yẹ gan lókàn. Sọ fáwọn èèyàn kọ́ máa dárúkọ mi, mi ìṣe mú èsì mi láìkí ẹ̀. Tí n bá ó mọ̀ pé kó rántí, kó máa rántí àná ẹ̀, kó dẹ̀ kínú ẹ̀ dẹ̀ máa bàjẹ́. Bẹ́ẹ̀ ni nà. Ìjọ ò ní wọ́ọ̀rì tí mo mú ṣé o mọ̀, even Facebook ń gbé memory wá láti wọ́n ń gbé memory wá gan. Tí n bá ti rí báyìí, wà láì má fi gbẹ̀ sí privacy ni, máa fi sí private tó jẹ́ pé mi nìkan máa rí, ẹlòmíì ò ní rí. Má gbójú mi, ẹ má gbójú mi sọ̀rọ̀, ẹ má bà mí sọ̀rọ̀, má sọ̀rọ̀ mi mọ́. Èmi hate ẹ with passion, ìwọ náà hate mi with passion. Bó ṣe yẹ kó rí nìyẹn. Báyìí tó àì bó tó bò ní kó kíkálukú wà lórí ọwọ́ ẹ̀. Má bá mi sọ̀rọ̀, má tẹ̀ sọ̀rọ̀ mi. Ó yẹ kó máa èmi báwo ni èmi tẹ́mi máa rí tí n bá ti rí post fún old post, bóyá èmi àti àbíá ní kíní tẹ́mi gan post tí mo fi pọ́n ẹ̀ lé gbogbo ìgbà yẹn, wàláì Jésù Kristi gbọ́, máa fi má private ẹ̀ ni ó lé mi. Mi fẹ́ kẹ́ni other person rí ẹ lórí page mi. Èmi gan máa fìbínú delete ẹ̀, so kó lè mọ bó kinú ṣe bó inú ṣe ń bí mi. So stay on your lane. Ah, orí ọwọ́ wo nìyẹn? Ṣé mi àti yín lè jọ ṣe ni? A lè jọ ṣe tí Jésù máa fi dé 12,000. Ẹ wà lórí ọwọ́ yín. Ṣé mo fẹ́ èmi ò lè bá ẹ láéláyé láti wéèsì súnjọ 11,500. Èmi ò bẹ́ anybody gà lórí social media yìí o. Ẹ gbàgbé ẹ̀dẹ̀ kí ni ọmọ ẹ̀dẹ̀ ṣe èèyàn show maturity, èèyàn ń wá ní gbogbo gbà wọ́n wá gbogbo wọn ẹ̀ mọ̀ pé bully náà ń pè ní. Tí gbogbo èèyàn tí àwọn tí ká àtẹ̀gbá wọn ẹni tí kan kò pàápọ̀ tó ń bú ìyẹn ṣe wà òkè náà, ẹjọ́ máa ṣe àwọn yẹn, wọ́n lè ṣe bó bá ṣe wù wọ́n. Kí ló dé táwọn èèyàn máa ń gbàgbé àná tẹ́lẹ̀ bẹ́ẹ̀ yẹn? Èmi ti at least èmi sì rántí pé no, mo sì rántí pé no, and they come every day, wọ́n bú mi, wọ́n bú mi, ẹ̀dá ní ẹ kí n lo maturity wo náà ń lò. Àwọn tọ́rọ̀ tó ṣe ẹ̀pọ́n lórúkọ tán ní kiri láì gan wọn nígbà bó jẹ́ Tinubu, Tinubu máa sọ̀rọ̀ pé ó sọ̀rọ̀, ó máa sọ fún wọn, ó bá wùn yẹn lè sọ anything, bá wùn yẹn ó náà máa ṣe counter padà ní, máa counter everybody ni. Nígbà táyìndé rí pépè pọ̀ lẹ́nu ọjọ́ mẹ́ta ẹ̀ ṣó tó máa lọ bọ́ ní gbogbo ẹni bá ní kò ń kú, ó gbé party tó lọ ohun èpè ló kọ́kọ́ gbé lẹ́ǹbẹ̀. Kí ló dé náà? Ẹ take it easy. Èmi ò ráyè òṣì náà.
11,500. Tí ò bá sí kí n máa wò kọ́ kó bá sọ́kọ mi, ẹ lọ wá bí jókòó síjọ. Àwọn ọkọ máa lójoojúmọ́, á máa bú mi, á máa bú mi, ẹ máa ní kí n dákẹ́. Tá a ti máa jọ léra wa sórí àtẹ gidi. 9,000. Professor fún lágbájá òfin ohun tó máa bá lẹ́nu lágbájá ni. Ṣé mi wàá kéré inú ayé ni? Ṣé mi ò mèsì ọ̀rọ̀ ni? Ẹ̀sọ́ ẹnímì ni wọ́n tẹ́lẹ̀ tẹ́lẹ̀, kínní kan ni wọ́n tẹ́lẹ̀ tẹ́lẹ̀, igbá kan ni wọ́n. Orúkọ báwọn orúkọ mi náà nìyẹn mú kí tó jábọ̀ èmi mọ iye.
9,000.
Lé 9,000. Ẹ wà lórí ọwọ́ yín jọ. A ní mi ìbá anybody yín ṣe, ìbá anybody yín ṣe. 9,000 sọ̀rọ̀ náà fi ń ṣe ni. Ẹ̀rẹ̀ wá gbé, ẹ̀rẹ̀ ń gbé mi wá sórí péjì yín. Irú memory wo lẹ̀ ń gbé wá yẹn? Èwo ni memory àwo mọ́? Èwo ni memory àwo mọ́? Èwo làwo mọ́ òṣì? Mo ní mi ìbá yín ṣe. Ìbá pé mo tẹ̀ ń dá yín lóhùn báyìí, mo ti ń dá yín lóhùn la máa ní bóyá torí pé ó ń sọ̀rọ̀ ló ṣe ń ṣe bẹ́ẹ̀. Mi ì dá yín lóhùn, mo ń ṣe tèmi. Ẹ̀ẹ́dẹ̀ wà tí wọ́n fẹ́ fi mí lọ́rùn lẹ̀, ṣó possible ni? Ṣé mi máa sá kúrò lórí social media fún yín ni? Ẹ̀yin lẹ gba, ẹ̀yin lẹ ń ṣí Facebook fún mi ni? Ẹ̀yin lẹ ṣí Facebook fún mi ni? Àbẹ́ ẹ̀yin lẹ kọ́ mi lówó? Àbí mo wà náà tó wá gba lẹ́sìn, àbí kí náà máa ń fún wọn yìí, lẹ́ṣọ̀n wájú ẹ̀? Bí òsì náà tó gba lẹ́ṣọ̀n wájú ẹ̀ náà. Ẹ̀ mọ́lú tèmi ti lọ sí China ni. Kí ló dé? China làwọn àná ti pẹ́. Èyí tí a bá ti lọ́bẹ̀ ní kẹ́ẹ̀sọ́ èmi ti mo lọ India, mo lọ sí India, Mumbai, mo lọ sí India, mo lọ sí India dáadáa. Mo dé Bombay ẹ̀mẹ́ta, mo ti débẹ̀. Mo dé Italy, máa sì dé Italy yẹn gan kóṣù tàwa ètò oṣù tù tá mo máa tó parí, máa débẹ̀. Mo débẹ̀, mo dé Italy, mo dé Germany, èmi ti dé France, mo ti lọ China. Nọ́mbà tí mo lọ, nọ́mbà kí ló lọ? Sọ̀rọ̀ sókè. Sí eight ni mo lọ China yìí. UK mi lè ka iye ìgbà mo ti dá Amẹ́ríkà. Èmi ti lọ ìlú òyìnbó káàkiri. Ṣé mi wá kéré nú ayé ni? Wọ́n máa ń kà á, tó máa ń kà á. Èmi ti rìn gan nínú ọdún yìí, máa dé Brazil. Ṣé mo fẹ́ wọn bọ́ ṣe ń ṣe Brazil? Mi tí ì dé Brazil yẹn. Ọdún yìí mo máa lọ Brazil. Ṣé mi wá kéré nú ayé ni? Kí ọ̀kan ṣe ẹ̀ṣẹ̀ máa fún yàn ní ìnira. Kí ló dé náà? Ẹ rẹ̀ fi mí lẹ̀. Ẹ ti mọ̀ pé ìyá yìí ó ń ṣe tí ẹni tẹ́ ẹ bá mọ ohun mi tẹ́lẹ̀tẹ́lẹ̀, tẹ́ ẹ ṣe wà garùn rí mi ní ìsìn gbà ókè ó pọ̀ tó yìí, aṣọ lẹ fi bò ìyẹn lẹ́ẹ̀kẹ́ lọ relax now. Sọ́sọ́ mi mò ń ta góòlù ni bí pàǹdà là ń tà. Ẹ dẹ̀ wà lórí ọwọ́ yín. Kí ló kàn yín pẹ̀lú ẹ̀ ọ́n lọ China? Nígbà lọ China, ṣé ẹ lè fẹ́ ra ticket fún mi ni? Bábọ̀sibọ̀sí owó là máa fi ra ticket. Owó ni mo fi ra ticket. Àbí ní credit card Nàìjíríà dẹ̀ fi káàdì ra ticket bí owó la máa fi ra cash ni. Owó ni mo máa sanwó ẹ ní owó ni mo láti jẹ́ mo tàbí ìmọ̀ bọ́ ṣe ń ra káàdì bá ra ticket. Owó la máa san fún travel agency. Owó mo fi ra káàdì o. Kẹ́ ẹ̀ kórí burúkú yìí kò bí báyìí, kẹ́ ẹ̀ wá bí lọ jókòó sí. Ìgbà lọ China, mo lọ China, kí ló ti wá kàn yín? Ṣé mi wá kéré nú ayé ni? Bẹ́ẹ̀ ni Adésùyì èyí tí mo lọ ló máa pé 68 times. Ṣé mi wá kéré nú ayé ni? Mo ṣiṣẹ́ kágò àìmọye ìgbà tó ṣiṣẹ́ kágò. Tẹ́ ẹ̀ bá gbà yẹn lọ́gàá, ẹ lọ jókòó, kẹ́ ẹ lọ wá bí jókòó sí. Ibi tẹ́ ń bá wọ ẹ má máa garun ni. Ìrù tí ń bá wọ ẹ ṣe má máa garun wọbẹ̀ ni. Ẹ já gbádùn náà. Àbí oró wọ́n sọ fún ẹ pé mo wà lẹ́nu ọ̀nà immigration kìíní. Ṣé mo dá ẹ dúró pé o fẹ́ travel àbí kó o má lọ? Àbí kí ló ń dùn ẹ́, kí ló ń kẹ́ lára náà ayé mi? Wà lórí ọwọ́ ẹ, ìbẹ́ ṣe ni tí Jésù máa fi dé. Mi lè bá ẹ ṣe. Ò bá ṣe 4 hours, bá ṣe one, kó o ṣe 10 million show fún mi. Ẹ má dárúkọ mi mọ́, má dárúkọ mi mọ́. Ìbẹ́ ṣe ni, ìbẹ́ ṣe. Wà lórí ọwọ́ ẹ lónìí. 11,000 lélẹ́yìí oní sísọ́ọ̀sì, 11,000 ni. Ẹ wà lórí ọwọ́ yín, àbá yín ṣe ni.
Ẹ wà lórí ọwọ́ yín, ẹ má jẹ́ kán kà mí mọ́ yín. Ẹ wà lórí ọwọ́ yín, mi ìbá yín ṣe. 85. Ẹ̀yin ọmọ progressive pàápàá, ẹ jọ̀ọ́, mo fọlọ́yìn Elédùmarè bẹ̀yìn, kí lẹ fẹ́ máa bára yín jà fún? Ó máa ń dùn mí, pàápàá ẹ̀yin tẹ́ ẹ bá ti wà lókè, tọ́lọ́ ń ṣàánú yín, tẹ́ ẹ ti wà lóyún post kan àbí mi, àbí bóyá ẹ ti ẹ̀sìn post ọ̀gá kan show interest yín tí gbogbo nǹkan ti ń lọ déédéé. Tẹ́ ẹ bá rí anybody tó fi ẹ̀wọ̀n nú ẹ̀wọ̀n tínú ń bí, why tó jẹ́ pé ẹ̀yin tẹ́ ẹ máa, ó yẹ kẹ́ máa lọ sínú inbox, kẹ́ lọ máa pèèyàn, kẹ́ máa bẹ nìyẹn, kẹ́ máa bí léèrè pé kí ló ṣe. Ó ṣeé ṣe kí ọ̀rọ̀ tí ẹ tó o bá sọ fẹ́ nìyẹn, ó ṣeé ṣe kó múnú ẹ̀ tutù. Kò yẹ yín, ó ṣeé ṣe kó múnú ẹ̀ tutù, especially ẹ̀yin tọ́lọ́run ti gbà fún nínú ẹgbẹ́ yìí, bóyá tẹ́ ti rọ́nà kan gbà bí mi. Mo bẹ̀ yín, èyí bá yín ṣe yẹn ò dáa rárá. Ẹ má yẹn tàn yín, kò ń ṣe gbogbo èèyàn ló lówó lọ́wọ́ o, kò ń ṣe gbogbo èèyàn ló lè gbé ayé ẹ̀. Àwọn kan wà tó yẹ pé wọ́n ń retí nǹkan tí ẹgbẹ́ máa ṣe fún wọn. Ṣé kò yẹ yín? Àwọn kan ń retí pé nǹkan báyìí lẹ́gbẹ́ máa ṣe fún wọn, but àwọn kan ò rí, wọn ò rí oore ọ̀fẹ́ rárá. Ẹ jọ̀ọ́, àwọn tí ò rí yẹn tán bá ń bínú, tí ìwọ tó bá ní oore ọ̀fẹ́, tó ní oore ọ̀fẹ́ káàkiri, try kó pe ẹni tó ń bínú yẹn, tó bá sọ̀rọ̀ tútù fún, pàápàá ẹ̀yin tẹ́ bá wà nípò yẹn, ẹ pe ẹni tó ń bínú, kẹ́ sọ̀rọ̀ tútù fún. Ó better ju kẹ́ ẹ rí ẹni tó ń bínú, kẹ́ ẹ ignore ẹ, kẹ́kọ̀ọ́ máa wò. Ẹ̀yin kọ̀ọ̀kan ẹ tún lọ máa update fáwọn tó ń bínú yẹn pé ẹ tọ́ bá fẹ́ gbẹ́lẹ̀, tọ́ bá ṣe kinní. Most of ẹ̀yin tẹ́ ẹ̀ dẹ̀ máa ń sọ̀rọ̀ yẹn, to be sincere, 12-5, to be sincere, ẹ̀yin tẹ́ máa ń ṣe bẹ́ẹ̀ yẹn, ẹ kì í ṣe ọmọ progressive dáadáa, torí progressive ó wà bọ́n ṣe nínú báwọn ṣe kọ́ àwa, ẹjọ́ máa ẹ máa jọ fìfẹ́ wọn ra yín ni. You show love to yourself. Ẹni tí ò bá ní kó fẹ́ni tí ó tó ní, àbá ẹni tí ó bá ní kó fẹ́ni tí ò ní. Torí ẹ̀ ló jẹ́ pé tẹ́ bá ń wọlé àwọn bàbá Awólọ́wọ̀, Jákàndé, nǹkan kan yẹn, ẹ máa débẹ̀, wọ́n máa rẹ́rìn jáde. Irú ẹ̀ ni à ń bá lọ bàbá Tinubu yẹn. Ó máa ó kó bàbá yẹn kó èèyàn jọ, bàbá yẹn ó kó èèyàn jọ regardless of any political party. I was mo ń sọ̀rọ̀ kan bíbá lánàá. Kí lorúkọ máa ti Labour ta sọ lánàá yẹn tí mò ń dárúkọ ẹ̀ tó rántí rán mi lórúkọ ẹ̀? Chris Ngige. Chris Ngige, nígbà tó jáde governorship gbà yẹn, kò jáde l'under AC o. Ó dàbí pé gbà yẹn àṣìṣe, ó dàbí pé CN láwà. Chris Ngige ò jáde l'under ACN, opposition ni Chris Ngige, but ẹ T-shirt, aṣọ tí bàbá tí wọ́n ṣe, torí bàbá náà ni màá sọ pé òun náà ṣe, torí báwo la ṣe máa gbé aṣọ? Èmi mo gbàṣọ yẹn láti China lọ, driver mi Ṣẹ́gun, òun ló gbé lọ. Tó bá lọ sí bọ́ńdínà, tó bá lọ deliver, inú ẹ̀ máa ń dùn ni. Chris Ngige, aṣọ opposition, kẹ́lẹ̀ wọn bí bàbá yẹn ṣe bó ṣe ń mú gbogbo àwọn èèyàn rẹ́rìn. Bọ́ńdínà náà gbé lọ, aṣọ T-shirt Chris Ngige, mo ń sọ́ǹtà ẹ̀, kò ń ṣe bàbá ló ṣe, ilé bàbá la gbé lọ. Bàbá yẹn ò bàbá yẹn ń kó everybody mọ́ra ni. Bàbá ò ṣe ẹgbẹ́ kí ẹ máa lọ máa lọ, àfẹni tó bá àfi ẹni tó bá kọjá ìyá rẹ̀. Mo rí ẹ̀yin tó jẹ́ pé ẹ jọ wà lórí social media yìí, gbogbo yín lẹ rí effort ara yín, ẹ jọ rí effort ara yín, ẹ jọ rí gbogbo nǹkan tó ń ṣe. At the end of the day, ní pé kí APC kí wọ́n borí, ó wá di lẹ́nìí. Àwọn kan wà tó yẹ pé wọ́n níṣẹ́ mi. Èmi ọba Elizabeth, owó mi lèmi ná, mo níṣẹ́ mi tí mò ń ṣe, ọkọ mi níṣẹ́ tó ń ṣe, torí bọ́kọ mi ò bá níṣẹ́, ó mo ṣe máa ń sọ. 2011 ọmọ mi ti ń kàwé lóyìnbó. Ẹ mọ̀gbà táwọn àti tá a ti ń ṣe nǹkan wa, Ọmọ mi kàwé. It is not easy. Kò sọdún kan tó easy. Even láyé ayé one to one, láti rán ọmọ lọ ìlú òyìnbó kò easy. Ìwọ tó bá ti rán lọ sílùú òyìnbó lọ kàwé, kò easy rí. Bá a ṣe ní dọ́là, nígbà tí dọ́là jẹ́ 1 to 30 naira, 35 tá à ń rà bẹ́ẹ̀, gbogbo ìgbà yẹn náà, lọ sílùú òyìnbó kò easy. 1 to 100 kò easy. Kò sígbà kan tó easy rí. Bó a ṣe rà bá a wo 1 to 2,000, 3,000, kò lè easy náà ni. Ṣùgbọ́n náà ẹ̀ náà, Ọlọ́run káwọn kan yọ ń bẹ̀. Kó ṣe gbogbo èèyàn ló lówó lọ́wọ́ náà. Gbogbo èèyàn kọ́ ni Ọlọ́run gbà fún. Gbogbo èèyàn kọ́ ló lè ṣe gbogbo nǹkan fúnra rẹ̀. Àwọn kan wà tó yẹ pé ìyà ń jẹ wọ́n and wọ́n dẹ̀ kàwé, gbogbo nǹkan lọ. Ẹlòmíì tó kàwé kò ríṣẹ́, ó dẹ̀ sọ pé òun ṣiṣẹ́ fún party. By the time tó bá ń rí àwọn tó ríṣẹ́ tí wọ́n á tún fi ń ṣakọ ìlú lélẹ̀.
10,000.
10,000. By the time tó bá rí àwọn tó ríṣẹ́ tó fi ń ṣakọ, á ṣe bákan. Tó bá wá ń bínú, mo expect pé èèyàn ọmọ lẹ́ni èmi ti ọmọ Ìgbò, mo ti pọ̀ ọmọ Ìgbò, àwọn tó jẹ́ ọmọ elédè mi tí mo rí update wọn, tí mo rí bọ́yẹn ń ṣe, àwọn tí mo pè, mo ti pè wọ́n. What I just need to tell them is kán má bínú, kán ní sùúrù, wọ́n máa ṣe mọ̀. 12,000 a word, àwọn ọ̀rọ̀ bẹ́ẹ̀ yẹn, ó sì máa mú ọkọ ẹni yẹn tutù. Bó jẹ́ 5,000, 2,000 ló fi yá, send your account number tó dẹ̀ fẹ́ nìyẹn, ẹni ara àkàn àtúnṣe wálẹ̀. Ẹ yé máa ṣe báyìí, ẹ ṣe dáadáa fáwọn èèyàn. Àpapọ̀ ẹ̀yin tọ́lọ́run bá ti gbà sí kinní yẹn, ẹ̀yin kan náà lẹ máa lọ jẹ́ pa. Tọ́lọ́run bá ti ṣe yín tán gbé yín kẹ́, ẹ̀yin lẹ máa lọ bá àwọn tó ṣiṣẹ́ nu, tó ń ṣiṣẹ́, tó ń ṣe wàhálà, ẹ̀yin lẹ máa lọ bà wọ́n jẹ́. Ẹ bà yé àwọn èèyàn jẹ́ torí pé ẹ̀yin fẹ́ jẹun. 8,000, ńgbà tẹ́ bá bà yé àwọn èèyàn jẹ́ torí pé ẹ fẹ́ jẹun, kò yẹ kó rí bẹ́ẹ̀. Tó bá jẹ́ pé effort ẹ̀yin tọ́lọ́run ti gbàdúrà ẹ̀ nínú ẹgbẹ́ yẹn, tó yẹ pé effort yín ó tó fún àwọn tó sì wá ń ta, ó ṣeé ṣe kí wàhálà má pọ̀ tó báyìí. Ẹ̀yin mi báyìí, tẹ́ bá ti débẹ̀ bá ẹ rántí èèyàn kankan mọ́. 7,500, ẹ rántí èèyàn kankan mọ́. Some of you are so greedy, ẹ greedy gan. 7,500, ẹ ti greedy jù. So tó bá wá yá sí, táwọn èèyàn wá ń kóra wọn jọ, this is not the time. 9,500, kò ń ṣe gbogbo ọmọ ìlú ló understand pé bàbá ń ṣe reform lọ́wọ́. Gbogbo kò ń ṣe gbogbo ọmọ ìlú ló mọ̀ pé ìlú ti le lóòótọ́ o, bàbá yẹn náà bá. Gbogbo ọmọ ìlú kọ́ ló mọ̀, gbogbo ọmọ ìlú kọ́ ló mọ̀, aráàlú kọ́ ló mọ̀. 9,500, aráàlú kọ́ ló mọ̀, gbogbo ọmọ ìlú kọ́, torí kò jẹ́ gbogbo ọmọ ìlú ló mọ̀ yẹn. Bí nǹkan ṣe le fún àwọn èèyàn sì, táwọn èèyàn inú wa, àwọn èèyàn ò dùn tí ẹ̀yin ọmọ party tó jẹ́ pé torí pé ọkàn tí ẹ ti balẹ̀ nínú ilé ẹ̀ tẹ wá tún wá ń hùwà báyìí, ẹ má máa ta ọmọ ẹgbẹ́ yín for position. Ẹ jọ̀ọ́, ẹ̀yin ọmọ progressive, ẹ má máa tara yín for position. Ẹ èmi fẹ́ béèrè kíní kan lọ́wọ́ yín. Ṣé lọ́kàn ẹlòmíì inú yín ṣẹ̀rọ pé nǹkan tẹ̀ ń ṣe yẹn ṣó dáa? Tẹ́ bá ń ta ọmọ ẹgbẹ́ fún opposition lọ́bẹ̀ yẹn, ṣó dáa? Ṣó dáa? Ẹ jọ̀ọ́, ẹ má tara yín fún position. Ọwọ́ tó bá ti lélẹ̀ báyìí, òun lè ṣún lò. 8,500, ẹ̀yin tẹ́ ẹ ti wà ń pò, ẹ jọ̀ọ́, ẹ jẹ́ kí update yín lórí àwọn èèyàn. Àwọn ní ẹni àná lára ń ta. Ẹ mọ̀, ẹ̀yin tẹ́ ẹ wà nípò ẹ̀, by the time tẹ́ bá update fún tí inú àwọn èèyàn ò dùn, ẹ má ṣe àwọn update tẹ́ ẹ̀ ń ṣe yẹn fún ẹni tí ìwọ tó ti jẹun tó ti yónú ilé ẹ, ẹni tẹ́bi ń pa. Àwọn update tẹ́ ẹ̀ ń ṣe yẹn kò lè work, kò lè work. Ẹ wò example kan láìgé ìsìn, mo rí àwọn èèyàn tó ń sáré kiri, wọ́n ń sáré kiri, wọ́n ń wá èló ní 11,500, 11,500. Wọ́n ń wá bíi àwọn ọmọ ẹgbẹ́ kọ́mọ ẹgbẹ́ má túká, bíi kò rẹ́ ṣe ọmọ ẹgbẹ́ má túká, àwọn ọmọ camps, bíi àwọn ọmọ camp ilé, ọmọ camp ilé, ọmọ camp ilé. Ẹ kàn ń dára yín láàmú ni.
Èmi máa sọ ètò tó ju òótọ́ ọ̀rọ̀ fún yín. Ṣe rí ẹ̀yin kan wà, ẹ̀yin olóṣèlú kan wà, ẹ nídìí kẹ́ máa sáré kiri when there is problem. Tẹ́ bá mọ̀ lọ́kàn ara yín pé ẹ ti ṣiṣẹ́, kí ló ń pè ní èèyàn ṣiṣẹ́ ní òṣèlú? Àwọn tó jọ́ ọmọ ẹ̀yẹn, how can you boast of them? Àwọn ọmọ ìlú, how can you boast? How can they boast of you? I mean, báwo náà ṣe máa ṣe? Ẹ̀yin èèyàn tẹ́ ń pè mí ní sùúrù, báwo náà àwọn èèyàn ṣe máa ṣe? Báwo ni ó ṣe máa rí? Ẹ jẹ́ kí n sọ example kan fún yín. Kíní kan ṣẹlẹ̀, ẹ jẹ́ n fi tàwọn ọmọ onímọ́tò yẹn kí n fi ṣe example, kí n fi ṣe example. Ní gbogbo ní Lagos State yìí, ńgbà tí Sego àti MC tí wọ́n ń fa wàhálà, táwọn ọmọ group wọn tó ń fà, torí I will say it clearly, I'm saying it outside, mo rí i pé MC ò fa wàhálà, MC cool, ṣóye, MC cool, but àwọn ọmọ ẹ̀yìn àwọn méjèèjì wọ́n ń fa wàhálà. Sego, ọ̀gá violence ni, is my brother, you understand? Gbogbo wọn, they are my people. Tó yẹ pé kí ni, ẹ rí i pé nígbà tó ń fa gbọ́rọ̀ yẹn, ẹ rí i pé mi ò lè dá sí náà, mi ì fi taratara, because when táwọn èèyàn ẹ bá ń jà, o ò gbọ́dọ̀ ṣe kó wá máa kó máa ṣe bíi, ṣé kò yé yín? You must not do that. Bí ẹni tán bá jẹ́ èèyàn gidi, o gbọ́dọ̀ máa wá àlàáfíà fún rere Jerusalem ni, máa wá àlàáfíà láàrin bẹ́ẹ̀ yẹn. You understand? Mi ò ṣe show because mo wò pé kí ni mo fẹ́ máa ṣe show fún? Ta ni mo fẹ́ dá lẹ́bi nù wọn? Ju pé kọ́lọ́n kó bá wọn ṣe gbogbo nǹkan, atmosphere yẹn kó lọ dáadáa. Bọ́n ṣe ń ṣe nìyẹn, so that tó bá di lọ́la kan, ò ní joyè alábùkù. Ẹ̀yin kan wà nínú òṣèlú tó yẹ pé ẹ̀yin ọmọ progressive, ẹ nídìí kẹ́ máa kàn yín lábùkù kiri. Tó bá di lọ́la kan, àwọn tẹ́yìn ń sọ pé ẹ̀ ń jà fún, ẹ̀ ń ṣe, ẹ̀ ń mọ̀, ta ló mọ̀ ìpele ní? Ta ló mọ̀ pé Amaechi kò ní ṣe APC mọ́? El-Rufai, gbogbo wọn pọ̀ ńbẹ̀, wọ́n pọ̀ ńbẹ̀. Àìmọye àwọn tó wà ní APC gan tó jẹ́ pé ẹsẹ̀ kan lé ẹsẹ̀ kan ta ni wọ́n. What will you say táwọn ènìyàn bá ṣe APC mọ́? Ẹ̀yin kankan, what will you say tí ẹni tí wọ́n ti rò pé kínní tó ti lọ wà ahead ẹ̀? Nígbà tá à ń ṣe campaign fún Buhari, ta ló pé Buhari lè gba baton lọ́wọ́ Jonathan gbà yẹn? Ta ló mọ̀? Ta ló mọ̀ pé Buhari lè gba baton lọ́wọ́ Jonathan? Ta ló mọ̀ ní ìta wa tún ń ṣe lọ́wọ́ ẹ̀? Ta ló mọ̀ ibi tó máa ré sí? Ta ló lè sọ bí ọ̀la kan ṣe fẹ́ rí? Ẹ̀yin èèyàn, take things easy now. Ẹ take, in fact, you have to take things easy. Máa sọ fún yàn pé tí n bá ṣe campaign Naija, tí n bá jókòó, tí mi ò fi ọjọ́ kan visit police station, mo ṣe pẹ̀lú orí pípé ni o. Kí ni mo sọ? Mo ṣe pẹ̀lú orí pípé, torí mo mọ̀ pé tán bá rí i pé mo ń ṣe campaign, mo ń ṣe, tí kinní ẹ̀ bá dé, tán bá gbé fídíò mi sílẹ̀, ṣé kò ní fún mi ní wàhálà? Ṣé nǹkan tí mo sọ yé yín? Irú sìn, example sìn, irú bí n bá fẹ́ lọ sí Abẹ́òkúta, campaign tí mo ṣe láàrin bàbá Musa àti Dàpọ̀ Abíọ́dún governor, kò sí nǹkan ẹlòmíràn ní ah ó wá sí òwú mi lè wá. Má sọ, torí mo mọ̀ pé mo ṣe campaign yẹn, èmi fúnra mi mọ̀. Bọ̀ kí ló yẹ kí n máa sá? Kò ju pé tí n bá délé, àwọn tèmi máa bully mi. Mo ń sá fún bully ní pé wọ́n máa lù mí, ọ̀ lè rí mi mọ́lẹ̀, torí fúnra wọn wọ́n mọ̀. Ṣé ẹ mọ̀ pé mo ní bọ̀dá mi ò tọ́jú mi yẹn, bàbá Mọ́sùn, mo ní kò tọ́jú mi, ó kò ṣe dáadáa sí mi.
Ni mi ò ṣe bá, mo ṣe ní mi ò bá wọn ṣe mọ́, mo ṣe dá dúró mi yá ni mo ṣe lọ campaign.